For record purpose, ẹ bá mi dárúkọ yín.
Orúkọ mi ni Adesola Morenikeji Ibrahim Omidina. I'm a filmmaker, I'm an actor as well.
Yeah, we are here today for TGD seminar on directing.
Okay?
So why are you here, sir? Are you a director or producer?
Like I said earlier, I'm a director, I'm a producer as well, also an actor. So I'm here to learn. I'm here to learn new things as a director and also a member of TGD and also a member of TAMPAN. So I'm just here to learn, to see new things and to connect with people. That's it.
Yeah, directing is a very technical aspect of moving, acting. So for someone to be a very, very reliable and vibrant director, what such person needs?
It requires a lot of things. You understand? To be a good film director, you need to understand some rudiments of filmmaking, like understanding the script process, writing a good script, which is very important because if you don't have a good script, you cannot have a good movie, which is the end product. Also, you must understand editing, which is the post-production part of it. And you must understand the camera angle, how to use your lenses and other stuff. There is a lot. It's so wide. I can't explain the whole thing in few minutes.
So as a director and a producer as well, do you have any movie to your credit?
Yeah, yes. At least I have a few ones.
Okay, let's.
I have Alashela.
Okay. Okay.
Alashela is showing on DSTV at the moment, and I believe Alashela is one of the movie that gave Atori Beru, what's his name? Olajire. Yeah, I gave him one of best comedian award given to him by Dallas Award or something like that.
Okay.
So, and I have directed by me, I have Mofa, I have Jackpot, I have Solace, I have Turning Point, I have Alamo, and so many more.
So what is the latest one from you? Latest movie, what your fans will be expecting from you?
And the ones I'm working on at the moment, I'm working on Itofufu.
Okay.
Yeah, written by me and also directed by me. So it should be coming out, should be dropping soon.
So yeah, let's talk about life after Baba Suwe. How are you coping?
Life after my dad has not been easy because my dad, as you can see, a lot of people will say, oh, ó jọ Baba Suwe ṣe kinní kan. And Yoruba people will say, ọmọ tó bá jọ bàbá ẹ̀, wọn kì í rẹ́, which is, I really believe that. Èmi àti daddy mi, a kì í rẹ́, a tún máa ń rẹ́. Are you getting me? I might agree and disagree on so many things. So he's my best friend. We gist. It has not been easy. I'm not going to lie to you, because sometimes I think, I ask myself, should daddy mi travel ni àbó ti kú? So because it's just like n kò lọ ibì kan, ó ṣe ń padà bọ̀. So me tí believe pé Alhaji Muhyiddin Babatunde ó ti kú. No, my belief is he's still coming back. Because I have no one to replace him.
So what that major thing tẹ missing pa àwọn tẹ pé tẹ bá wà alone, you like, ah, why?
Ìjà yẹn gangan. Ayé tí ìjà because nǹkan tí wọ́n fẹ́ ṣe tèmi rí pé kíní yóò da, èmi ò ní gbà. Ayé tí that ìjà ó bond wa to a certain level tó yẹ pé yes, àtijọ́ travel outside Nigeria, àtijọ́ wà, àtijọ́ nígbà tí kò sí èmi àti daddy mi ni, ìgbà tó wà náà àjọ wà, ìgbà tó sick náà àjọ wà. You understand? So the process, I've been with him from the beginning, at least as ọmọ. So mi ò kúrò ní sàkání wọn. So kí n tó rí so easy láti rẹ́ lómi láti replace kìíní ẹ̀, ó tough, ó tough.
Yeah, tá bá ní ká wò sá, Yorùbá máa ń pè wọ́n ní aṣọ tó bá kángun sí eégún náà pè ní jẹ̀pẹ̀. You know your dad, you are with him all the times. Irú ìyẹn ò ní Baba Suwe.
Baba Suwe jẹ́ ẹ̀dá kan tó yẹ pé ó ní principle. Are you getting it? Ó dẹ̀ kó àwọn èèyàn mọ́ra, ó kó àwọn èèyàn mọ́ra gan-an, like, and ẹ lè wà pẹ̀lú wọn. Gbogbo nǹkan tó bá ń bother yín, Tó bá ń bother yín, tíyàn lè máa rò, wàá kọ́ gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan náà because wà á rẹ́rìn, it will always make you happy. And ìwọ tó bá bá ràn lọ́wọ́lọ́wọ́ wọn dọ́dọ̀ wọn, ìwọ̀nba tó bá lè ṣe, wọ́n á ṣe é because people's demand or need is unlimited. So ṣe gbogbo ẹ̀, he's a very nice person. But yóò ń da tán.
You, as a child, kí ni particular nǹkan kan tẹ́ ẹ jogún lára wọn? Tẹ́ ẹ gbọ́n pé ah, ara rẹ̀ mo ti mélé o.
Sir, púpọ̀.
Ó yá, ẹ sọ díẹ̀ fún mi.
Because you are putting me on the spot right now. Kí on the principle ara wọn ti rí, and my dad is a very neat person, and oh, like kó cheat èèyàn, oh, they like kí kó cheat àwọn náà, so I don't like that also. Tó bá cheat èèyàn, mo lè ti torí ẹ̀ má bẹ̀ẹ́ ṣe mọ́, oníkálukú wà. So lára nǹkan tí mo lẹ́yìn látara wọn.
So kí lẹ wá ń ṣe láti immortalize wọn? The name tí ò fi ní kú.
There are a lot of things tí we are working on.
Okay.
At least there is one of my younger ones.
Okay.
So he's on social media and he dresses like him, you understand? At least people think that àwọn èèyàn rántí pé okay, this Baba Suwe ṣì wà, Baba Suwe kú ni Baba Suwe. And for because one of the things that motivated me to be a filmmaker, wọ́n wà lára ẹ̀, are you getting me? So orúkọ yẹn náà má lè ṣe kí ni kó má parun, because when that name comes up, Adesola Omidina, people will say, ah, ọmọ ta lélẹ̀, ọmọ Baba Suwe. So
Then family, báwo lẹ ń kó tí ò fi ní sí jà, and then kí ló ń ó ti fẹ́ pé some moment náà tí àwa ti kú, so báwọn fún àlẹ́ ń relate pẹ̀lú ara yín?
Ẹ má bínú sáré, with due respect, ṣé mo lè bí question kan?
Ó yá.
Ṣé family kan wà tó perfect?
Kò sí.
Ẹgbẹ́ náà family tí wọ́n náà ṣe.
Okay, finally, a mọ̀ pé òkè òkun lẹ wà tẹ́lẹ̀.
Mi ò gbé bẹ́ẹ̀ permanently, mo máa ń lọ, but I spend most of my time here.
Ẹ gbé bẹ́ẹ̀, ẹ máa lọ, ẹ máa ń bọ̀ ni. Yeah.
So mi ò ń sọ pé òkè òkun, ọmọ Nàìjíríà, ọmọ Ìkòròdú, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́.
Yeah, àwọn fans yín àtàwọn fans daddy, kí lẹ fẹ́ sọ fún wọn?
All I have to tell them is àdúrà náà ni wọ́n máa ṣe fún wọn. I appreciate them. The Omidinas appreciate them all. We bless them because tí yóò bá sí àwọn kò lè sá wa. A ṣáà ní ṣe fíìmù ká bá wò fúnra wa. Are you getting the support they gave when my father was alive and when my father left as well? And now they are still supporting because wọn gbàgbé èso ẹ̀, but kọ́ jọ ń torí Ọlọ́run, kọ́ sì continue kọ́ máa support àwọn tá jẹ́ ọmọ Baba Suwe.
Okay, ẹ ṣé gan sir.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.